Rọ́mọdánà wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Rọ́mọdánà tó jó lórí gbogbo wọn.
Ẹbí gbọ́dọ̀ ẹ̀ náà
kò mọ̀ ní gbé
ọlá tí ẹ ní kò mọ̀ ní tán.
Àwọn ọmọ tí ẹbí wọn mọ̀ ní kò bówọ̀lá bàbá Fátímà.
Ẹbí gbọ́dọ̀
owó tí ẹ dá kò
mọ̀ ní gbé ọlá tí ẹ ní kò mọ̀ ní tán.
Àwọn ọmọ tí ẹbí wọn ò mà ní kú bówọ̀lá bàbá Fátímà tán.
Onímọ̀ bí
Ọba Olúwa tí ń kẹrù bá wa kẹwàá Allahu Rabbi. Ọba Olúwa tí ń kẹrù.
Bọ́lá làwa lù bá wa kẹwàá.
Allahu Rabbi. Ọba Olúwa tí ń kẹrù bá wa kẹwàá Allahu Rabbi. Ọba Olúwa tí ń kẹrù.
Bàbá wa Bọ́lá Lawal, àlékún kẹ́ àlékún gẹ̀, ọlọ́ba wa ṣe fún wọn, ọlọ́ba wa foríjì wọn, ọlọ́ba wa kẹ́ wọn. Ọlọ́ba wọn láyé pé eléyìí tí àwọn ọmọ ń ṣe tẹ́bí ń ṣe yìí, àwọn ni wọ́n ń ṣe ń gba ayé wọn, tí àwọn ọmọ náà tó tún wá gbé ètò yìí kalẹ̀. Bàbá wa ní ọlọ́ba wa foríjì wọn, ṣé wọ́n ní ẹni ìyọnú gbogbo ẹbí wọn pátá, ọmọ ìyàwó ará ẹbí, nǹkan ọlọ́mọdé kíkan ṣe nìkọ̀ọ̀kan wọn. Gbogbo jàmá wa mẹ́tẹ̀ẹ̀ta lókè àgọ́, Ọlọ́run dúró tì wá. Bàbá wa kábíyèsí olóhùn sílùú, Ọlọ́run wà pẹ̀lú wọn. Àlọ́ àbọ̀ tí wọ́n náà Ọlọ́run jẹ́ ó máa dáa. Àlùfáà wa ìmáàmù wa tí wọ́n ń ṣe tàfsírì fún wa, Ọlọ́run bá wa dúró tì wọ́n, tí ń dá àkúdá mọ́tò tó sẹ́ni kọ̀ọ̀kan wa. Alifatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين. قال اخرج منها مذءوما مدحورا لمن تبعك منهم لأملأن جهنم منكم أجمعين. ويا آدم اسكن أنت وزوجك الجنة فكلا من حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
صدق الله
مولانا العظيم.
Àwa ìṣọ́ kúrò lọ́dọ̀ èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tọ́lọ́wọ̀n ọba ti bínú sí. Pẹ̀lú orúkọ ọlọ́wọ̀n ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run náà la tó fi bẹ̀rẹ̀ tẹ̀fsíìrù wa. Tá a máa ń ṣe láàfin bàbá wa olówó tìlú Òwu kọ́bí Oòduà. Bàbá wa Pòfẹ́sọ̀ Sakariyau Adélọlá Adisa Mátìlá. Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́, Ọlọ́run jẹ́ mi bàbá wa ogun.
Àmín.
Bàbá àdìsí mọ́mọ́ fowó kingdom, Ọlọ́run jẹ́ pẹ́.
Àmín.
Bàbá wa Sultan àti gbogbo àwọn bàbá wa olóyè pátá, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ látòrí ìyá wa ààrẹ obìnrin mùsùlùmí ìlú Òwu, Láti gbogbo àyà wa látò pátá Ọlọ́run jẹ́ mi wọn ó gbó.
Àmín.
Jọmọ́ wa mẹ́tẹ̀ẹ̀ta ní òkè àgọ́ òwu má jẹ́ ó dàrú. Àwa ìmáàmù mẹ́tẹ̀ẹ̀ta tí à ń jẹ́ ọmọ fún yín, Ọlọ́run jẹ́ wa náà ó dàgbà ká lálùbáríkà.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin àwa ọ̀dọ́, Ọlọ́run jẹ́ àṣoríire káwa náà kó dàgbà ká lálùbáríkà.
Àmín.
Wàlá wàlá wàlá.
Illa.
Ibi tí a sùn sí lánàá nínú tafsiru, òun náà níbi tí Ọlọ́run ọba tó ti ń ṣàlàyé fún wa nípa dídá tí a dá ànábì wa Adam. A dá Ádámù tán látara èròǹgbà Ọlọ́run, nǹkan tí mo fẹ́ bí mo ti fẹ́ ó rí. Ọlọ́run ọba dá Ádámù tán, ó kọ́ ní gbogbo nǹkan, ó ṣe tẹ́sì ìdánwò láàrin òun àti àwọn màláìkà. Ìgbà tí wọ́n ṣe ìdánwò náà tán pé kí lorúkọ eléyìí, kí lorúkọ eléyìí, tó sì ti sọ fún Ádámù pé gbogbo nǹkan tí mo dá yìí bó ti rí rèé, bó ti rí rèé, kì í ṣàbòsí. Ọlọ́run bá ní bí mo ti fẹ́ orí náà lórí, ibi tí mo fẹ́ owó sí náà lówó sí. Ọlọ́run bá ní lẹ́yìn tóun ti fi gbogbo nǹkan mọ Ádámù tán, òun wá pe àwọn màláìkà pé ó yá, òun ti bi í léèrè pé kí leléyìí, kí leléyìí, ẹ̀ mọ́. Ádámù ló wá sọ, ó yẹ wá forí balẹ̀ fún ẹgbà fọ́gà yín. Gbogbo wọn forí balẹ̀. Wọ́n ní gbogbo eléyìí síwájú káádámọ̀ tó wọnú àlùjánnà ni. Jùbìrìlù forí balẹ̀, Míkáílù forí balẹ̀, Àsàráìlù forí balẹ̀, Ìsìráfìlù forí balẹ̀. Àwọn màláìka tí wọ́n jẹ́ ọ̀gá wọ́n forí balẹ̀. Èṣù nìkan náà ni ò wá forí balẹ̀, àti gbogbo àwọn màláìka tó kù wọ́n forí balẹ̀. Èṣù nìkan ni ò forí balẹ̀. Kí wọ́n lẹ̀ kọ́ ń bẹ́. Òun náà ni pé Ọlọ́wọ́n bá ní èṣù ò forí balẹ̀. Kí ló fà á? Ó ní Ọlọ́wọ́n bá mo lóore ju Ádámọ̀ lọ. Ó dá òun látara náà. Ó dá Ádámọ̀ láti ara mọ̀. Báwo ni nǹkan tó yẹ pé ó dá láti náà tó lágbára tó le kó wá dá iyẹ̀pẹ̀ kí n wá forí balẹ̀ fún òun, ò ní forí balẹ̀ o. Wọ́n ní èṣù ó ṣe Ọlọ́wọ́n ọba ní ẹ̀ṣẹ̀ kan ṣo, ẹ̀ṣẹ̀ kan ṣo yẹn ó wá bí nǹkan mẹ́ta. Ọlọ́wọ́n bá bínú sí lórí nǹkan kan, lórí pé forí balẹ̀. Wọ́n ní ìforíbalẹ̀ tí ò foríbalẹ̀ yẹn ó wá bí ẹ̀ṣẹ̀ mẹ́ta ló pé sára àìforíbalẹ̀ yẹn. Wọ́n ní alákọ̀ọ́kọ́ nínú nǹkan tó bí òun náà ni makhalafatul amúrì, àṣẹ Ọlọ́wọ́n ọba pé foríbalẹ̀, mi foríbalẹ̀ kò àṣẹ Ọlọ́wọ́n ọba. Wọ́n ní ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ nìyẹn tí èṣù ṣe Ọlọ́wọ́n ọba nítorí àwa ọmọ ànábì Ádámà.
Alayhi salatu wassalam.
Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì òun náà ni mafarakọ́tìlì jamaati, èṣù ó yapa àwọn jọmọ́ ẹ̀ tí ń ṣe màláìkà tó wà láàrin wọn, ipe ó yẹ kó forí balẹ̀ àwọn jọmọ́ ẹ̀ tó kù. Ẹ rí i pé Ọlọ́wọ́n bá pàtàkì, ó bàbàrà àjọṣe kábàrà wa ṣe. Èṣù tó yapa yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́wọ́n bá bínú sí. Òun ló fi ń sọ nínú jọmọ́ pé tẹ́ ẹ bá ti rẹ́ni tó tasẹ̀ àgẹ̀rẹ̀ tí ò bá yín ṣe nǹkan kan, ẹ dá sẹ̀ríà fún. Èṣù náà yapa, Ọlọ́wọ́n bá ní mo bínú sí ẹ, ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Wọ́n ní ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kẹta òun náà ní istikibaru máa kiri Adam. Òun náà ní wípé ó ṣe motomoto, èṣù ríra ẹ̀. Ó wò pé àwa la tó yà wà la dà báyìí, girimanka yìí. Ó gun èṣù, ó wọ̀ lára, ó wá fojú rí nàánà, ó yẹpẹrẹ Ádámà lẹ́nu tiẹ̀ wípé lẹ́yìn ọmọlẹ́yìn wa. Ṣé àwọn pé kíní yẹn náà máa ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn náà? Nínú nǹkan tó lọ́wọ́ bá òun náà ni mótómótó. Ọlọ́run kò fẹ́ afọ́ ní tàlímù tàlímù, ó ní wàlíkíbírí lè rọ́bìnà sífà tó ń bè é máa sọ sọ̀tún fàtájà ànábà wà tẹ́kì. Ó ní wàlíkíbírí yá mọ́tómọ́tó, èmi ni mo dàbá yìí, tó bá wà nìkan ìwọ náà má rí rẹ. Mọ́tómọ́tó àyàn kéèyàn rí pé nǹkan tá a bá ṣe àṣegbé, kò sẹ́ni tó tún ga tó wà mọ́. Mọ́tò ní lè rọ́bì náà sífà tó ń bè é.
Ọlọ́wọ́n ọba náà nìkan ló tó ṣe mótómótó.
Mahsusa.
Ọlọ́wọ́n ọba náà la dá àṣà lẹ́ṣà fún. Ìròyìn ọlọ́wọ́n ọba ni nínú oríkì ọlọ́wọ́n ọba ni. Nàbà náà wà àtẹ́gẹ́. Ó ní tàjánábù ẹ jìnnà sí pé mọ́tómọ́tó. Kẹ́ẹ̀sì bẹ̀rù Ọlọ́run náà kẹ́ẹ̀ fi ìpayà kún gbogbo òkú tẹ́ bá wà. Duwa mi ní xisọ́ lélẹ̀ mọ́ ké fabi tẹ́kì yọ ìlàlẹ́ máa lé yẹ̀rì.
Tẹ́kì.
Àfààní iná tàwádùn àìbí tó ń bọ̀ náà nìyẹn wípé ìmáa tẹríba kíyàn máa ní ìwà rẹ̀lẹ̀ kó ní ìwà tẹríba mí ní xisọ́ lélẹ̀ mọ́ tẹ́kì nínú ìwà àwọn ẹni Ọlọ́run ni. Ẹni tẹ bá rí ẹlòmíì tí ò mọ bó ṣe ń kíyàn tí ò ní torí ẹ̀ làwọn bàbá wa àwọn ìyá wa ni wọ́n ti máa ń gbà wáyé pa ó bàjẹ́ bọ́ síbí ó dẹ̀ kọjá láwọn wọn ò lè kí wọ́n á wò pé ó ti ń ba lọ náà nìyẹn ìwà ìgbéraga. Àfààní kíyàn máa tẹríba kó níwà rẹ̀lẹ̀ kó níwà tó dáa nínú ìwà àwọn ẹni Ọlọ́run ni. Ó ní fábí tẹ́kì yìí o ìlàlẹ̀ máa lè yẹ̀rí tẹ́kì. Ó ní pẹ̀lú ìwà dáadáa ìwà tíyàn bá ní ìní òun náà ni ó fi dé ipò gíga. Ẹ̀yin àgbàlagbà ẹni ká dọ̀bálẹ̀ fárara ìyẹn ò ní á má ga. Kó ẹni tí ò tó ẹ kó tẹríba fún kó ṣe okú ẹ fún ìyẹn ò ní ó má débi tó fẹ́ dé. Èṣù ṣe mọ́tòmọ́tò ríra ẹ̀ ó yẹpẹrẹ ànábì Ádámọ̀ lọ́dọ̀ tiẹ̀ wípé àhán ẹni tó yẹ pé náà àwọn ọmọlẹ́yìn wa ló lọ bu nǹkan tó fi dá. Báwo lèmi ó ṣe wá forí balẹ̀ fún Ọlọ́run mi lè ṣe? Ọlọ́run bá ní àwọn ọ̀wà mẹ́tẹ̀ẹ̀ta tó wù yìí abínú sí alẹ́ jìnnà nínú ìkẹ́ àwọ̀ Ọlọ́run kúrò nínú ìgbádùn tó ti ń gbádùn. Ọlọ́run ọba má bínú sí wa o.
Àmín.
Òun náà ní pé gbogbo ẹni tó bá ní ìwà tí ó jẹ́ mọ́tòmọ́tò a mọ̀ pé ìyá ní ìgbéraga ló ń ṣíwájú ìparun. Bí èèyàn bá ti ń nírú ìwà yẹn kó mọ̀ pé òun ti ń lọ bí ìparun nìyẹn. Ọlọ́run má jẹ́ àparun.
Àmín.
Èṣù wá sọ fọlọ́run pé Ọlọ́run òun ti gbọ́ nǹkan tó sọ ẹ̀rí pé ìgbéraga náà nìyẹn. Wọ́n sọ pé ó yá kúrò nínú bíbá yìí. Ó dẹ̀ ní òkè kò sí wàhálà màá kú o. Ṣé ọmọ tó bá jẹ́ ni tí ó jẹ́ èèyàn gidi kan àá ni ó dà ṣe nǹkan torí ìyẹn ni ó yá má bínú mo tẹríba. Ṣùgbọ́n ṣá ọ̀rọ̀ Ọlọ́run kan ò ní lọ láì má ṣe. Program Ọlọ́run ni pé bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi rèé. Ẹni tó máa jẹ́ àkọ́kọ́ àwọn olórí ibú nú ayé èṣù ní number one. Àkọ́kọ́ àwọn èèyàn ẹ̀dá tí mo dá ànábì wa Adam.
Alayhi salatu wassalam.
Ẹ wò bí sítórì yẹn ṣe bẹ̀rẹ̀ bọ́lá wọn bá ṣe pinlẹ̀ gbogbo kínní yìí. Ọlọ́run bá wá ní ó yá kúrò nínú ìkẹ́ mi nínú sọ́mọ̀ tó wà. Ó lóun ti gbọ́ ìwọ Ọlọ́run bá lọ́mi lára lọ di ọjọ́ gbéǹde ọjọ́ tá a ti mọ̀ tí wọ́n gbogbo àwọn èèyàn yẹn dìde. Ọlọ́run bá ní kò sí wàhálà mo lọ ẹ̀ lára. Ó ní ẹlẹ́ẹ̀kẹ́ tóun tó fẹ́ tọrọ Ọlọ́run gbogbo àwọn tó torí wọn léwu yìí. Òun ó máa lé wọn kúrò lójú ọ̀nà tiwọ́ Ọlọ́run. Ọlọ́run bá ní òkè kò sí wàhálà. Nínú súrà mi ó ní illa ibadakal mukhlasun. Ó ní Ọlọ́run ní òkè mo fún ẹ ní àṣẹ lórí wọn ṣùgbọ́n ṣá àwọn ẹrú tèmi àwọn tèmi ò ní tẹ̀lé ẹ. Ìgbà tẹ́jú tọrọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ó tún wá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Thumma la'atiyannahum min bayni aydihim wa min khalfihim wa an aymanihim wa an shama'ilihim.
Èṣù tún wá ń sọ fọ́lọ́run ọba pé lẹ́yìn ìgbà yẹn òun ó máa yọ sí wọn láti iwájú, òun ó máa yọ sí wọn láti iwájú, òun ó máa yọ sí wọn látẹ̀yìn, wà á ní àìmáàní òun ó gbọ̀tún wọn, wà á ní sàmáìlì òun ó tún gba wá ẹ̀yìn wọn, òun ó gbọ̀tún, òun ó gbòsì, òun ó gba wájú, òun ó gbẹ̀yìn.
Wa an shama'ilihim.
Àìmí ń kó lè jíhà wọ́n ní gbogbo orígun lòun ó máa gbà tóun ó máa fi ṣì wọ́n lọ́nà tí wọ́n fi ní tẹ̀lé tiwọ́ Ọlọ́wọ́n ọba.
Wala tajidu aktharahum shakirin.
Wala tajidu akisara hum shakirina. Èṣù ní Pẹ̀lú pé ó bínú sóhun yẹn, òun ó tún tẹ̀lé wọn débi wípé òun ò ní jẹ́ kí wọ́n dúpẹ́ fún wọn Ọlọ́run, òun ò ní jẹ́ kí wọ́n mọ̀ọ́re, òun ò ní jẹ́ kí wọ́n jẹ́ mùmínì ní ìwọ Ọlọ́run. Ọlọ́run bá ní kò sí wàhálà, máa lọ. Ẹ wo àdéhùn, ẹ wo nǹkan tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní òkè mú fún ẹ. Ṣùgbọ́n ṣá o, àwọn tó jẹ́ tèmi tòótọ́, ò ní rí wọn mú, ò ní rí wọn mú. Ọlọ́run já wà nínú àwọn tí èṣù ò ní rí mú kalẹ̀.
Àmín.
Torí ìta à ń ṣe yìí, à ń ṣe àti ìmọ̀bi tó ní kálukú máa ṣíwọ́ ọṣẹ́ sí. Òun láàfin máa bẹ̀ pé ibi tó dáa, ibi táwọn ẹni re tí wọ́n ṣíwọ́ ọṣẹ́ sí, ibẹ̀ náà ni kò jẹ́ káwa náà ṣíwọ́ ọṣẹ́ sí.
Àmín.
Tẹ́mi wá bá gùn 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 tá a lò pẹ̀lú àlàáfíà, Ọlọ́run má jà á tẹ̀lé tẹ̀sù Ọlọ́run.
Àmín.
Torí kò sẹ́ni tí ò lè lágbára lórí ẹ̀. Ẹ wo bàbá wa Ànábì wa Ibrahim tó jẹ́ bàbá ńlá àgbàgbọ́. Nígbà tí Ọlọ́run bá ní kó pa ẹ̀ tó ní òun lálàá kó òun pa ọmọ òun. Nígbà tí Ànábì Ibrahim tó wá fẹ́ lọ pa ọmọ ẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ lèṣù ó dìde, oníṣẹ́ dé. Wọ́n ló kọ́kọ́ lọ bá ìyá wa ẹ̀ Hájára, ẹ̀ ṣeun. Ó lọ bá Hájára yìí pé ó dẹ̀ lajú lẹ̀ tó farúgbó ara bímọ, ọmọ pọ́kùnrin yóò ti níyàwó mi nbìkan, ó níyàwó mi, òun sì lè bímọ. Sọmọ tó yẹ pé ọmọ tó kọ́kọ́ bí láyé ẹ, òun ló fẹ́ fi ilẹ̀ tó fẹ́ jẹ́ kó lọ pa yìí. Ìyàwó Hájára ló bá mú òkúta, ó ṣa òkúta yẹn méje pé auzu billahi minash shaitani rajim, ó sọ lù ú pé kó padà lẹ́yìn òun. Ńgbà tí yẹn le, ó tún lọ bá Ibrahim, ó ní èmi ò rẹni tó gọ̀ tó ẹ láyé o.
Allah.
Arúgbó ara tó fi bímọ, ṣòro pé ó tún lè bí mi lẹ́yìn eléyìí ṣá. Ó wá rí ọmọ náà, tọmọ náà fáyìn, wọ́n ọmọ tó fẹ́ pa náà, ọmọ yìí ló fáyìn báyìí, ọmọ tó níwà tútù, tó níwà rẹ̀lẹ̀, ó wá fẹ́ parú ọmọ eléyìí. Bóyá ló lè bímọ mi tó bá pa eléyìí o. Anabi Ibrahim náà tún mọ́kúta méje, òun náà tún sọ wípé kéṣù kó padà lẹ́yìn òun. Ó wá lọ bá Ismail, ó ní èmi ò mọ nǹkan tí wọ́n tó wá ṣe láyé, adùn ayé kan ò rí, ìgbádùn ayé kan ò rí. Wo bàbá ẹ tí gbogbo èèyàn ń ṣe ránkàdédè, tí wọ́n ń ṣe ránkàdédè, ṣé wọn náà fẹ́ ṣe ránkàdédè nínú ayé ni?
Allah.
Wá gbéra ẹ̀ kalẹ̀. Ọmọ mélòó lórí tí wọ́n panú àwọn ọmọ kéékèèké tẹ́jọ jẹ́gbẹ́ ara yìí? Ismail náà gẹ́gẹ́ bí ọmọ àlùbáríkà, ọmọ ọdún, òun náà tún mọ́kúta méje, ó tún ṣe àwùsù billahi minash shaitani rajim.
Allah.
Òun ló bí Jamra, òkúta táwọn alálàájì máa ń sọ. Wọ́n níjà àkọ́kọ́ wọ́n á sọ méje, ìjọ ẹ̀kejì wọ́n á sọ méje méje méjì, ìjọ ẹ̀kẹta wọ́n á sọ méje méje mẹ́ta. Ọlọ́run má ṣe lè wọ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Kò sẹ́ni náà tẹ́ṣù ò lè lágbára lórí ẹ̀, kò sílé tí ò lè wọ̀, kò sí bọ́dì tí ò lè bá ṣiṣẹ́. Ó wá ní òun máa lọ níwájú, òun máa gbẹ̀yìn, òun máa gbọ̀tún, òun máa gbòsì, láti lè ṣe lọ́nà kí wọ́n má tẹ̀lé tiwọ́ Ọlọ́wọ́n ọba.
أكثرهم مشاكرين.
Tóun ò sì ní jẹ́ kí wọ́n dúpẹ́ oore tó o bá ṣe. Ó máa sọ fún wọn pé kí lọ́lọ́run ṣe fún yín. Òun béèrè nǹkan báyìí, ó wá ní o fẹ́ dúpẹ́, ọpẹ́ kí ló fẹ́ dúpẹ́? Má dúpẹ́ fún o, ṣé oore ló ṣe fún ẹ yẹn? Òun ó ṣì wọn lọ́nà débi pé wọn ò ní jẹ́ mùmí ní ìwọ Ọlọ́run. Ọlọ́run bá sì gbà bẹ́ẹ̀ fún un.
قال اخرج منها مدهوما مذهوما.
Ọlọ́run bá tún sọ fún un pé ukhruj minha. Ọlọ́run bá ní gbogbo èyí tó tọrọ mo gbọ́ síbẹ̀ náà bọ́ sítà. Jáde kúrò bẹ́ẹ̀ mọ̀símú
مذهوما
lẹ́ni tá yẹ̀yẹ́, lẹ́ni tá yẹpẹrẹ kúrò bẹ́ẹ̀ mọ̀déhóran, lẹ́ni tá gbé jìnnà síkẹ́, ó tún rí kí àwọ̀ Ọlọ́run ọba mọ́, ó ráàánú àwọ̀ Ọlọ́run ọba mọ́. Ọlọ́run ọba ní jáde kúrò bẹ́ẹ̀, ìjáde tó ń jáde yẹn ò jáde lásán o, ó jáde tó ò ní rí kí àwọ̀ Ọlọ́run ọba mọ́, ó jáde tó ò ní ráàánú àwọ̀ Ọlọ́run ọba mọ́. Ọlọ́run má bínú sí wa.
آمين. لمن تبعك منهم لأملأن جهنم منكم أجمعين.
Ọlọ́run ọba náà wá ń fún èṣù lésì pé làmá ń tabi ákàmí ní hom, gbogbo ọmọ Ádámọ̀ tó bá tẹ̀lé ẹ̀ nínú àwọn èèyàn Tá a fẹ́ dá yìí la amúlà anna jahannama. Ọlọ́run bá ní àti wọ́ o àtàwọn tí wọ́n tẹ̀lé ẹ máa kó yín sínú náà jahannama. Nǹkan tó torí ẹ̀ torí wà lákọ́kọ́ olórí ibú ẹgbẹ́ tó bá sì tẹ̀lé ẹ jọ wọnú iná papọ̀ ni.
لأن جهنم منكم أجمعين.
Ọlọ́run bá ní gbogbo yín pátá àìmínka bizuriyatika wàmínà nasi. Ọlọ́run bá ní gbogbo àwọn ọmọ ọmọ ànábì Ádámọ̀ tí wọ́n bá tẹ̀lé èṣù. Ọlọ́run bá ní òun ó kó wọn sínú àlìjá sínú iná látara pé wọ́n tẹ̀lé èṣù.
ويا آدم اسكن أنت وزوجك الجنة وكلا من حيث شئتما ولا تقربا هذه شجرة فتكونا من الظالمين.
Ọlọ́run ọba wa ní ìwọ èṣù àti rí tiẹ̀ àti yanjú ọ̀rọ̀ tiẹ̀. Ọlọ́run bá ní wọ̀yá Ádámù. Ọlọ́run bá ní mo pe ìwọ ànábì wa Ádámù, ìwọ tá a dá tá a torí tiẹ̀ tá a ṣẹ́bi lé ìkànnú àwọn màláìka wa. Ìwọ Ádámù àti dá ẹ. Wọ́n nígbà tó Ọlọ́run bá dá Ádámù tán, wọ́n ní fún 40 years, 40 ọdún, òun lọ́lọ́wọ́n bá fi amọ̀ lásán tó mọ́, ó kàn mọ́. Wọ́n ní fún 40 years lòòrùn fi pa, lòjò fi pa níbi tó wà. Ìgbà tó wà ń bẹ́ẹ̀ fún 40 years, tó wá di lẹ́yìn 40 years, Ọlọ́run bá ní àwa fẹ́ mi wá sí lára, afẹ́ mi wá, afẹ́ sí Ádámọ̀ lára. Ìgbà tá Ádámọ̀ ó kọ̀kọ́ tí ó kọ̀kọ́ ṣe náà ni pé ó sín pẹ́ẹ́n bóyá sí báyìí, gbólóhùn tí ó kọ́kọ́ jáde lẹ́nu ẹ̀ òun náà ni alihamudulilá.
Alhamdulillah.
Ọpẹ́ ni ànábì wa Ádámù kọ́kọ́ dú. Wọ́n nínú ọpẹ́ tí ànábì wa Ádámù tó dú, wọ́n ló sọ yìí pé alihamudulilayi khalaqani min tin. A ó lóun dúpẹ́ o, ipe Ọlọ́run ọba ó dá òun látara ẹrọ̀fọ̀, Ọlọ́run ọba ó fi amọ̀ ó fi dá òun, òun dúpẹ́. Alhamdulilayi lẹ́dí khalaqani min tin wàjà ẹ ó ní wàjà ẹ wà á kíni kan wà á ma kíni kan amara malaikata an tasjuda li. Wípé Ọlọ́run ọba dá òun pẹ̀lú amọ̀ tó fi dá òun yẹn náà, ó tún wá pa àwọn màláìkà láṣẹ. Kò wó pé iyẹ̀pẹ̀ ló ti dá òun, àwọn màláìkà tó fi iná dá, ó tún wá pa wọ́n láṣẹ wípé kó forí balẹ̀ fún wọn Ọlọ́run ọba, pé ọpẹ́ kan nìyẹn fún òun náà. Wípé ó tún wá ṣe àwọn àrọ́mọdọ́mọ òun, ó ṣe wọ́n ní ànábì Ọlọ́run. Ànábì Ádámọ̀ ó dúpẹ́ yẹn rẹpẹtẹ bẹ́ẹ̀ nínú ọpẹ́ tí ànábì wa Ádámọ̀ tó ń dún nìyẹn. Òun lọ́ọ́ sọ pé àwa àrọ́mọdọ́mọ Ádámọ̀ náà káwa náà máa dúpẹ́. Ìgbà tí ànábì wa Ádámọ̀ tó dúpẹ́ nìtàn, Ọlọ́run bá ní ó yá ìwà Ádámọ̀. Uskun wasa ẹ́.
Uskun anta wa zawjuka aljannata.
Ṣé ẹ mọ̀ pé ànábì Ádámọ̀ lọ́lọ́run kọ́kọ́ dá? Lára pé ànábì Ádámọ̀ ó ti dá. Wọ́n nígbà tá ànábì Ádámọ̀ tí ó fi ẹ̀gbẹ́ lélẹ̀, wọ́n ní Ọlọ́run bá wá láti bí ẹ̀fọ́n àìòsì. Ọlọ́run bá tún wá mú Hàwáwù jáde.
Allahu akbar.
Ibẹ̀ ló ti dá ìyá ńlá wa Hàwáwù. Òun náà jáde, àwọn méjèèjì wọ́n wá ń bẹ nínú sánmà. Ọlọ́run bá wá ní ibà ìkọlẹ̀ máa gbé o. Uskun anta wa zawjuka al-janna. Àti wọ́ àtìyàwó ẹ, ẹ̀yin méjèèjì ẹ máa gbé nínú àlìjánná. Ibẹ̀ lẹ́ẹ̀ máa gbé, ibẹ̀ la pèsè kalẹ̀ fún yín.
Fakula min haythu shi'tuma wala taqraba hadhihi shajarata fatakuna mina zalimin.
Ọlọ́run bá sọ fún ànábì Adam àtòun àtìyàwó ẹ̀, ó dá ànábì Ádámà láti bí ẹrẹ̀fọ̀, láti bí yẹ̀pẹ̀. Òun ni àfa kan tábà ní ìwọ ọmọ lẹ́lẹ̀ yìí, ìwọ ọmọ kìíní kan, ká má jẹ́ kó máa bí wa nú oríkì wa náà ni, torí inú lẹ́lẹ̀ náà ni iyẹ̀pẹ̀ wà. Àfa ní anaso méjì àti ntẹ́mùsì ilé akífáánú Abuhumu Adamu walehumu Awawu. Ó ní fa iyẹ̀kún làwọn mú fi asílẹ̀ ṣarafun yóò akhiru náà bihi fàtì ní wálé máa o. Ó ní anáṣù àwọn ọmọ èèyàn, Ọlọ́run dá wa ní ẹ̀dá kan tá à ń jẹ́ èèyàn. Ó ní tẹ̀síìlì akífàánù. Ó ní Ọlọ́run dá wa láti bí ẹ̀rẹ̀fọ̀. Ó ní abúhùnmú Ádámù wàléhùnmú Áwáwù. Ó ní baba ńlá wa náà ní Ádámà, ìyá ńlá wa náà ní Àwáwù. Baba gbogbo ayé Ádámà ni, mother of the nation Àwáwù ni. Ó ní fa ìyẹ́kùn làwọn mú fi asílẹ̀ ṣàràfún. Ó ní ànípìlẹ̀ kan tá a fẹ́ fi ṣe fáàrí. Tó bá sọ pé ọmọ yẹ̀pẹ̀ ní ẹ, ọmọ lẹ́lẹ̀ ní ẹ, ọ̀n bú ẹ náà, wọ́n kí ẹ ní orí kí ẹ ní. Ó ní yóò fa àkèrò nábì yìí fàtì níwálé máa ò. Ó ní ọmọ yẹ̀pẹ̀ ni wá, ọmọ omi ni wá, nǹkan tí wọ́n fi dá wa náà nìyẹn. Ọlọ́run ní kí Ádámù àti Àwáwù kí wọ́n máa gbé nínú àlìjánà, kí wọ́n máa jẹ, kí wọ́n máa mu. Ọlọ́run abẹ gbogbo ìdẹ̀ra tó ń jẹ́ ìdẹ̀ra àlìjánà náà ni. Nǹkan tí yàn ń wá tó béèrè tó rí inú ayé àlìjánà náà ni. Ọlọ́run àlìjánà tá a dé, Ọlọ́run ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo oore tá à ń béèrè Ọlọ́run ṣe fún wa.
Àmín.
Má jẹ́ ká rí iná láti inú ayé, torí tí ìnira bá pọ̀ jù iná náà ni. Ọlọ́run má jẹ́ mọ̀ nira Ọlọ́run.
Àmín.
Alibarika anabi lọ́dọ̀ Ọlọ́run. Wọlá oṣù tá a wà yìí, wọlá tẹfsiri tá a wá gbọ́ yìí, gbogbo bùkátà wọlé ọmọ wa bí ya rẹ̀. Àwọn ọmọ bàbá wa gbọ́láwọn làwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run má jẹ́ ó dàrú fún wọn o, má jẹ́ ó bàjẹ́ fún wọn o. Ẹbí náà má jẹ́ ó dàrú, ilé ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa má jẹ́ ó bàjẹ́, ìlú Òwu má jẹ́ ó dàrú, NTA má jẹ́ ó bàjẹ́, gbogbo iṣẹ́ Ọlọ́run máa gbé wa ga àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Ó ní ẹbí gbọ́láwọn owó tí ẹ ná kó o máa ní gbé, ọlá tí ẹ ní kó o máa ní tán, àwọn ọmọ tí ẹ bí wọn ò máa ní kú o. Bówọ̀lá bàbá Ẹbí gbọ́ láwọn owó tí ẹ ná kó o máa ní gbé, ọlá tí ẹ ní kó o máa ní tán, àwọn ọmọ tí ẹ bí wọn ò máa ní kú.
Fátímà.
Bówọ̀lá bàbá Fátímà ta. Subhana rabbika rabbil izzati amma
yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé kàbọ̀ Rámọ́dánà tó jó lórí